Bí wọ́n bá wá fún wa tá a bá fún yàn, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Hey! Ta ni ẹni tó gbẹ́kẹ̀lé tó rò wípé ó jù ọ́ lọ ní gbogbo ọ̀nà, tí wàá ń ṣe kẹ́ni mọ́nì rẹ, tí ń ṣe tánàdí rẹ? Ta ni ń gbógun tì ọ́? Ọba kan ló wà, ọba kan wà nígbà ayé ìwáṣẹ̀. Ọba yìí alágbára, olówó ni. Bíi ká máa sọ̀rọ̀ Ọ̀ọ̀ni Ifẹ̀, ó lówó, ó lágbára, ó sì ń rí dọ́là lò. Ẹ rí PA rẹ̀, ó fẹ́ràn PA rẹ̀ bí ojú. Gbogbo tó bá fẹ́ ṣe láyé, ìmọ̀ kó fún PA rẹ̀. Ọwọ́ PA rẹ̀ lówó máa wà. Bí gbogbo owó mi ṣe máa wà lọ́wọ́ Sínà báyìí, Sínà ní ń kọ̀ǹtró mi. Bọ́ bá ní mọ́sùn yìí ní sùn. Sínà owó ní fáàrí àwo Bọ́lájí bámbám. PA yẹn ńlọba fẹ́ràn, ṣùgbọ́n aláwàdà kan wá máa wánú pálásì. Tọ́ba kan máa tọ́ba ti pọba lẹ́rìn báyìí, ọba ọba rẹ́rìn yakata, inú ọba ó dùn. Nítorí ìfẹ́ kọ́ba máa rẹ́rìn, ọba máa fún lẹ́bùn bí aṣọ àlòkù, bí bàtà àlòkù, bí kó fún láago, bí kó fún ní aṣọ mọ́sáàjì, aṣọ ọba tí kọ́ná yanranyanran. Kábíyèsí Olódùmarè. Ọwọ́ adijọ́ kan, pa wá rí wípé ẹ̀yìn aláwàdà ìmọ̀ ti fẹ́ máa wọlé sí kábíyèsí la, ṣé yóò wá gbapò òun ní báyìí? Ó di wípé bí kábíyèsí bá jí láàárọ̀, yóò kọ́ béèrè lọ́wọ́ àwọn olórí: aláwàdà ò tí ì dé, lágbájá ńkọ́? Ṣé aláwàdà ò tí ì dé? Wọ́n á ní kò tí ì dé. Wọ́n bá sáré, wọ́n bá sáré. Bí bàbá ti ń dákọ rẹ̀ báyìí, àwọn aláìsàfìsì ó ti gbẹ́ sí kútùpà kútùpà kútùpà, wọ́n ti sáré lọ ilé rẹ̀. Kábíyèsí ti jí, wọ́n ti ń wọ níbo lọ́wà afárá lónà ọba múra ní ọmọ ní ó gbéra. Kèésì wà nǹkan àwàdà tì. Ọ̀rọ̀ aláwàdà tí mò ń sọ yìí, ó dàbí Àbáàsì Ọlọ́kọ̀. Wọ́n ń polóṣèlú kan ń bàdàn ní Àbáàsì Ọlọ́kọ̀. Gbogbo àwọn èèyàn ńláńlá ní máa bá lò láyé. Ọlọ́wọ̀ tún Adédìbú nígbà ayé bàbá Adédìbú, ó súnmọ́ Àríṣekọ́lá pọ̀. Báríṣekọ́lá, wọ́n jọ máa wọ bẹ́dúrúmù tí wọ́n jọ sọ̀rọ̀. Gbogbo gómìnà tó wá lo dọ́là lọ́yọ̀ọ́ stéètì, kò sẹ́yìn tábà àṣì ọlọ́kọ̀ ọ̀kànlẹ̀kùn kó tó wọ yàrá ẹ̀. Ṣé Abíọ́lá Ajímọ̀bí lásọ ni, àbí Akálà gan, àbí èyí tó wà lórí àlééfà Ṣèyí Mákindé yìí? Gbogbo wọn ni wọ́n fẹ́ràn Àbáàsì Ọlọ́kọ̀ nítorí pé no dull moment ni. Bàbá àsì bá wọ̀ hìn ní ìsìn títí tá aago 8 alẹ́ ò fi lù, bínú yín ṣe ń dùn lẹ́ẹ̀mọ́ rẹ́rìn. Àwọn olówó yìí fẹ́ kó jìnnà sáwọn. Oògùn kọ́, ọ̀pọ̀lọpọ̀ ń pé àbẹ́yọnú ayé lòdùn láàánú rárá. Tálẹ̀ǹtì tọ́lọ̀ ń fún ni wípé ọlágbèékalẹ̀ ọ̀rọ̀, ó sì mọ̀ tán, ó sì mọ̀rọ̀ sọ, a sì máa pààyàn lẹ́rìn. Àwọn olówó láìkí nǹkan bẹ́ẹ̀. Aláwàdà yìí ọwọ́ àdọ́dọ̀ ọba. Ọba bá ní, níbo la ti wà látàárọ̀ àti ń wọ káàkiri? Ó ṣe pa ọ̀wá bá ń fún ẹ wá ní, èmi àtìyàwó mi là ń jà. Kí ló dé? Bẹ́ẹ̀ rí, àwa náà ń ṣe bí ẹlẹ́ran ara ni. Ó ní kò fowó ọbẹ̀ ẹlẹ́ ọ̀ fowó ọbẹ̀ ẹlẹ́ adúdú rẹ̀ gọ̀ǹtọ̀ gọ̀ǹtọ̀ yìí. Ọ̀yà pa bá ń fún pásù owó kan bẹ́ẹ̀. Ojú pa pa kànàkànà pé aláwàdà for that matter kò ní yọ pẹ̀lú àwàdà wèrè tó gbé lọ́wọ́. Ọba fún pásù owó kan. Á ti bẹ̀ẹ̀dì kórìíra ti bẹ̀rẹ̀. Ẹni tí ó kó gbogbo owó mílíọ̀nù bílíọ̀nù sí lọ́dọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní lára aláwàdà lásán. Ọba bọ́nú ilé, ó ní wọ́n kó oúnjẹ fún, kó gbogbo ẹ̀ fún, kó máa lọ ilé tó bá ti ṣe tán. Wọ́n bá fẹ́ sí kó nǹkan. Ọba dijọ́ kejì, aláwàdà wa gbalé pa lọ lálẹ́. Ńgbà òdélé pa lálẹ́, lọ́ba ka owó fún pa. Ẹ̀yin náà gbàánú owó ìlé máa kawó fún yín lójú kábíyèsí ni o, ìlé máa fún yín lówó lójú kábíyèsí ni o. Ẹ̀yin náà gbà tìyín nu. Ẹ̀yin ò ní à Fílẹ̀ owó ní kankankan ló wá nìyún jẹ́, èmi náà mọ̀, ṣùgbọ́n kódà kí n mọ̀ fi lọ̀ yín ni. Fílẹ̀, ó tún gbà jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ní pa bá ní wọ́n gbọ́njẹ, ní wọ́n bá rò mọ̀là, ní wọ́n bá gbé fún un ní gbígbóná, lọ́ba jàmọ̀là tán. Mo ti mọ bí ọkàn yín ọmọ lọ, ọkàn yín dọ̀tí pé wọ́n yọ fi pọ́ìsì sí, kò fi pọ́ìsì sí. Lọ́ba jẹ́, lọ́ba lákàbá yẹn ni, kí ni a fi ṣe bẹ̀? Ẹ̀yin olówó ẹ̀ mọ̀ ń gbádùn, kí ni a fi ṣe bẹ̀ tí ń já tátátá tó dùn yòlòyòlò báyìí? Èyí ò ní áyù ni o, áyù làwọn máa lò lálùbọ́sà, àlùbọ́sà áyù làwọn máa lò, àwọn èèlò ordinary àlùbọ́sà lọ́jọ́ bí àwọn ó dùn bẹ́ẹ̀. Wàá gbọ́ o, bọ́ ọ bá ti jọbẹ̀ áyù báyìí, jọ́ mẹ́ta mọ́ dé ọ̀dọ̀ kábíyèsí o. Kábíyèsí kórìíra òórùn áyù o, kọ́ ọ mọ́ gbókú èèyàn o. Bọ́ bá gbòórùn áyù lẹ́nu rẹ̀, ó lè fìdí jálẹ̀ báyìí, ó lè gbabẹ̀ kú o. Gbogbo wa la ti mọ̀ pé ọ̀la ìkẹ́ níbi títí ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ẹ dé, lóníṣẹ́ dé, oníṣẹ́ ìyàwó rẹ̀ dé ọ̀dọ̀ pa pé ọba ní ká ẹ máa bọ̀ báyìí, ọba ní ká ẹ máa bọ̀ báyìí, ọba ní kí pa ọ máa bọ̀. Wọ́n ní wọ́n ránṣẹ́ wá bá pa wípé ẹ lọ pe aláwàdà wá. Ọba rẹ̀ ní sẹ́ odò ọba kún. Wọ́n ní bí èèyàn bá jẹ ọbẹ̀ ayù látànà, bí kábíyèsí bá gbòòrùn rẹ̀ lọ́la, ó lè dákú. Kí láwàá ṣe báyìí? Pa aláwàdà ni ọba pè ọ́, odò ọba kún. Òun náà wọ́n ní ẹ lọ pè wá, ẹ jẹ́ àwọn ọjọ́ máa lọ, àwọn dà sí bí ọgbọ́n ni. Lọ́ba ní kọ́kọ́ dúró ń tàná kí n lọ ṣàlàyé fún kábíyèsí, ṣùgbọ́n bá ọba wọlé o, mú aṣọ kó o fi bo ẹnu rẹ, dákun, Ọlọ́run níjọ́ dáràn o. Nígbà pa tí ó wọlé lọ́wọ́ sọ fún kábíyèsí, ẹ pẹ́ fún ẹ̀mí yín ogun o, ẹ̀yin ẹ ṣọ́ra fún aláwàdà tí màá wà yín o, n ti ń sọ nípa yín ọ̀dà nígboro. Ó ní gbogbo èrìgì yín, ó ní ló ti jẹrà, ó ní ẹnu yín máa ń rùn níbẹ̀ bá ń sọ̀rọ̀, ó ní ẹ rí i pé òun máa jìnnà, òun èé dúró tì yín, gbogbo ìlú yìí ló ti gbọ́. Ah, kábíyèsí ní ṣé tí a máa wò òun tóun bá ń kọjá lọ lórí ẹṣin nu tí kálukú ọmọ pé mo súnmọ́ bá ń gbà ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba ń gbà ẹgbẹ̀fà. Ní bẹ́ẹ̀ ni o kábíyèsí, pa ló ti bà yín ló kọjá, bí aláwàdà ló ti bà yín ló kọjá káàkiri o. Pẹ̀lú gbogbo oore tá a ṣe fáláwàdà, ìwà dúdú owó tá a fún lánàá, ẹ wo bí mo ṣe ń gbọ́ bùkátà rẹ̀ bọ̀, iṣẹ́ kí ni ń ṣe é fún wa lẹ́yìn pé ń pa wá lẹ́rìn.
Tí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀.
Ẹ lọ pé wà, ó ló ti wà ń ta, ó ló ti wà ń ta.
Ẹ má má ṣe o, ìkà ọ̀dà.
Bí pa tún ṣe déta ló ní gbọ́n tí mo sọ fún ọ, ò ní dáràn o, tàdí mọ́yìn o, kò fi nǹkan bu ẹnu rẹ o, kò fi nǹkan bu ẹnu rẹ o. Bó ṣe ń wọ ọ̀dọ̀ ọba, lọ́ba mú aṣọ, lọ́ba fi bu ẹnu ẹ̀ báyìí, ó faṣọ bu ẹnu ẹ̀ pé ah, kábíyèsí wọn lẹ́ẹ̀ ní wá. Ah, ó bá tàdí mọ́yìn lọ́hùn kẹ̀kẹ̀kẹ̀. Kábíyèsí wá wojú pa, pa ṣẹ́jú sí kábíyèsí pé èèyàn méjì ní sọ̀rọ̀ tí gbágbọ̀n òkè, mo wí fún ọ àbí n ò wí fún ọ? Ah, ó wí fún mi lóòótọ́. Ah, ó ní aláwàdà wọn ti sọ̀rọ̀ rẹ̀, wọ́n lè yàn dáadáa ní. Wọ́n ní kábíyèsí, Ọlọ́run jẹ́ pẹ́ fún ẹ̀mí yín ogun. Ó sì súnmọ́. Ah, ẹ má jẹ́ ń súnmọ́ yín, ẹ má jẹ́ ń súnmọ́ yín. Èwo láàdé tó ń da sọ́bù ní ẹ sá jẹ́ ń dúró bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ àárí yín pẹ́ kábíyèsí, ń gbọ́dọ̀ súnmọ́ yín. Ẹ ọ gbọ́dọ̀ súnmọ́ wa ìlójú ọmọ tó daṣọ bomú. Kábíyèsí ó ti dá a báwọn. Wọ́n bá ní kí pa ọmọ lọlé, káwọn èèyàn máa lọlé. Ah, kábíyèsí sì láìkí aláwàdà yìí tọ́pọ̀.
Wọ́n lé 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 wọn bá.
Kí ni màá lè ṣe fọkùnrin ìbáyìí o? Ojú ń ro kábíyèsí láti pàṣẹ kí wọ́n pa á fúnra ara rẹ̀. Ọba mú, ọba wọlé, ọba kọ lẹ́tà, gbà ọ kọ lẹ́tà wípé àlọ́ rámirámi làárí àìrábọ̀ rẹ̀. Ó ní ọ́ dà ńlára yá dáadáa lẹ́nìí, tó bá ti dà ńlára yá, tó bá di láàárọ̀ ọ̀la, wọ́n ránṣẹ́ kan, ẹ̀yin tó bá gbà ń bẹ̀, ẹ̀bùn rẹ̀ ni òun fún láéláé.
Ọba bẹ̀rẹ̀ sí dá kábíyèsí lára yá. Ńgbà wọn ó gbé lẹ́tà lé lọ́wọ́, ló di lẹ́tà bíi kí Buhari ó sọ pé kéèyàn lọ bá Emefiele kan fún yẹn lẹ́tà lọ́ọ̀dọ̀ Emefiele. Kí ló wà ń bẹ̀ ju pé kọ́ mọ́ bọ̀, kọ́ mọ́ kó dọ́là.
Ẹ̀yin ọmọ Ọlọ́run o. Jésù ẹni tó ń ṣiṣẹ́ agbára. Látọwọ́ Apostle SMO Mustapha JP Bàbá Ṣẹ́bí Ọba. Ó fẹ́ ṣiṣẹ́ ìyanu, ìtúsílẹ̀, ìgbéga, ọ̀nà àbáyọ lọ́sẹ̀ eléyìí o. Ìwọ náà wà nírìírí iṣẹ́ agbára ẹ̀ lọ́jọ́ Sunday. Nínú ìsìn ológo. Láago 8 òwúrọ̀ sí 11:30. Wá wo bí Ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀. Ọjọ́ Wednesday ní ìpàdé ẹ̀dùn àbájẹ̀mú yẹn. Agbára láti ṣe bí ọba. Aago 9 Òwúrọ̀ sí 12 ni. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ìrètí ti pín fún ní àṣẹ ti balẹ̀ o. Wọ́n ti ń dáre rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àti nínú iṣẹ́ òru lọ́jọ́ Friday. Bẹ̀rẹ̀ láago 11 àṣálẹ́. Ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí ló máa ń pẹ̀lú Apostle SMO Mustapha JB. Bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fowó náà rú. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ Seed of Christ Golden Church International. Láti ọ̀rẹ́ méjì express tàbí Airport Road. Ẹ sọ fún ọlọ́kadà pé ọjà Orísun bá nílẹ̀ lọ níbi òbí. Ẹ sọ̀kalẹ̀ ní ṣẹ́bí ọba bus stop. Àṣẹ àtàgbàdà tó máa mú ọjà bí ọba. Ó máa bàlẹ́ ọ lórúkọ Jésù.
A tún ti gbede o. Ẹ wá bá wa ra o. Tí Pọ́ǹpì ló gbede o. Ẹ wá bá wa ra o.
Òdodo ọ̀rọ̀ ni. Tí Pọ́ǹpì Concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ra lẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Ilẹ̀ wa tó wà Mọ́níyà àtẹlẹ́ tó wà Lágùn tó emele tó wà Nílàjì. Tẹ́ bá ti ra lẹ̀ plọ̀tì kan ní ₦850,000 péré. Ẹ ti láǹfààní láti gba símẹ́ǹtì 40 àpò, 40 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land banking tó wà nídò. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. ₦300,000 ní 500 square meter. ₦200,000 ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ ọ́fíìsì tí Pọ́ǹpì Concept tó wà nọ́mbà 12 Àrẹ Tẹ̀dó Street, Àrẹ Avenue, New Bodijà, Ìbàdàn. Telephone 09152222205.
Tí Pọ́ǹpì Concept, developer that cares. Tí Pọ́ǹpì ní kẹ́ẹ̀rálé kẹ́ẹ̀rálé.
Tí Pọ́ǹpì Concept, developer that cares. Kí ló tún ṣẹlẹ̀ ní Challenge lọ́la o?
Ó tún ti ń ṣẹlẹ̀ o, Thursday 12 ọ̀tọ̀ọ̀tọ̀, kí wọ́n náà lè rí àánú Ọlọ́run gbà o.
Ó yá, Thursday 12 fún àánú. Gbogbo ẹni tó ń fi àánú látọ̀dọ̀ Ọlọ́run. Àánú látọ̀dọ̀ ènìyàn. Àánú ojúkojú, àánú òjijì. Ẹtúyàyà máa bọ̀ wá gba agbára torí ọ̀fẹ́ láti ra àánú gbà. Lórí ilẹ̀ náà mọ̀ wọ̀ tó wà ní Challenge Ìbàdàn. Bàbá wòlíì AK-47 tó àná etí sórí gbogbo èèyàn súré fún wa. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ńlá ló ṣẹlẹ̀ nínú ayé oníkojúkonú eléyìí tó parí. Ìwọlẹ̀ rí kan máa bọ̀ nú eléyìí tó bẹ̀rẹ̀ yìí. Ọ̀la ni o. Àwọn olórin ẹ̀mí tó máa wà ń bẹ̀ ni Màmá Bọ́lá rẹ̀. Ìlẹ́jà Jẹ́túndé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Adùnkẹ́ Gold. Ológo dídá. Sátẹ́lẹ̀ mi lórí àtọ́ máa búlẹ̀. Tẹ́gbà ti dé Challenge wọ mọ́tò tó lọ Mọ̀lẹ́tẹ̀. Ẹ sọ̀kalẹ̀ nínú ọmọ wọ bus stop tó wà ládojúkọ Genesis Event Center. Tó bá dé jẹ́ Mọ̀lẹ́tẹ̀ lẹ ti ń bọ̀. Ẹ sọ̀kalẹ̀ ní ọmọ wọ bus stop kẹ́ tó dé Genesis. Ẹ tún lè pe nọ́mbà yìí 08066481455. Jẹ́ kájọ pàdé níbẹ̀.
Pàtàkì yìí, à ń wá òṣìṣẹ́ tó mọ̀ bí a ṣe ń se oúnjẹ adìyẹ àti bí a ṣe ń lọ̀ ọ́ àti àwọn iṣẹ́ yòókù ní iléeṣẹ́ wa. Ẹ kàn sí wa ní Ògo Olúwa Interbis Feed Mill tó wà ní Orogun Junction, Ọjọ́ Expressway, Ìbàdàn. Fún àwọn tó ń gbé ní Ìwó Road sí Ọjọ́ nìkan ni o. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08033635382, 08033635382. Ire o.
Hey! Ẹ mọ̀ pé ó bá fún PA ní lẹ́tà, lẹ́tà dánilọ́lá ni PA gbà pò ń gbà. PA bá gbé ó gorí ẹṣin kútùpà kútùpà ní bá ń lọ.
Ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, wọ́n pẹ́ títí.
Kìí sì sáyé fóònù. Nígbà tí ó dé lu ibi tí wọ́n ní kó lọ bí ẹ́díkọ́ta ìlú òun, ó fún ẹni tó jẹ́ eléètò ìṣúná àgbáyé ńgbà náà, ó bá fún lẹ́tà pé wọ́n ní kábíyèsí ní ń fún yín o. Kábíyèsí ò sì dákọ̀ ọbẹ̀ kan ní ọkùnrin tó fún yín tí mo fẹ́ fún ní lẹ́tà yìí, ẹ yanjú ẹ̀ ní ẹ sọ fún sọ́jà kó yanjú rẹ̀. Ẹ̀yin ọ̀dàlẹ̀ ni, kì í so lórí rí ẹ̀dá. Ẹ̀yin béèyàn bá sọ̀rọ̀ fún ibi ní fi súyàn tó máa bá yàn jẹ́ àfẹ́kẹ́jẹ́ rẹ̀ ọ̀ta sílùú wa àfẹ́ ọba wa pa ń bẹ̀ wọn. Kí ni yóò gbọ́ sí pẹ̀lú eye service tó burúkú jù, ẹni tó fẹ́ gba promotion lọ́wọ́ kábíyèsí. Bíi kíá